Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
gẹ́gẹ́ bí ìyàwó.
Akónílé akálejò, akí gbogbo ojú tó ń wò wá nílé lóko àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé. Ṣàlàáfíà òun náà lẹ́wà, ẹ kú ọjọ́ mẹ́ta. Ṣé dáadáa la bá yín? Ilé ńkọ́, ọ̀dẹ̀ ńkọ́, iṣẹ́ ńkọ́, ṣé gbogbo ẹ̀ ṣó ń lọ déédéé? Ẹ káàbọ̀ sórí ètò yìí, ètò wa, Obìnrin Ni Mí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé lórí ètò yìí, àwa baby girls mẹ́ta la máa wà lórí ètò. A dẹ̀ máa ń mú wá fún yín bó ṣe yẹ, gbogbo ohun tó ń lọ láwùjọ wa, ìròyìn tó gbòde kan ni o, gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ ṣáàlà wa máa mú wá fún yín lórí ètò. Ẹ wò ó pé péjọ mẹ́ta tẹ́ ẹ rí mi. Bẹ́ẹ̀ ni ọmọ Ìjẹ̀bú yá àtàtà náà ló ń kí ọmọ wọn ní kíni ní Ìwòpin Àjídàgan. Mo tún ti dé bí mo ṣe ń dé o, but èmi nìkan kan ni mo wà lórí ètò. Torí àwọn kan tí ń wò pé kí nìkan náà ò dẹ̀ máa calm down, máa ṣe. Ẹ jẹ́ káwọn náà ṣe bẹ́ẹ̀ kọ́ ṣe kíni kọ́ wọn kí ẹ̀yin aráalé, kí kọ́ tó kí ẹ̀yin aráalé, ẹ má gbàgbé pé Fúnmiláyọ̀ ọmọ ọ̀ṣọ́ Ayakumolu òun náà ló ń ṣe bẹ́ẹ̀ ló ń kí yín. Ẹ ṣe kí ni, ẹ wá nǹkan kẹ́ fìdílé. Ètò náà yóò tẹ̀síwájú.
Ẹ̀yin aráalé, ìgbéraga Fúnmiláyọ̀ pọ̀, ìgbéraga ẹ̀ pọ̀, torí a mọ̀ pé wòpin ni, a mọ̀ pé ọmọ Ìjẹ̀bú ni, gbogbo ẹ̀ gbogbo ojoojúmọ́ ló máa ń sọ. Ṣé kò sì yẹ kó máa sinmi ẹnu lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé ká dákẹ́ díẹ̀? Irọ́, àṣà máa sọ, máa sọ, máa sọ, máa sọ. Ọlọ́run ṣe àwa náà nílùú, ó níbi táwa náà ti wá.
Ó dà, ibo lẹ ti wá?
Ẹ̀yin aráalé, Ṣé dáadáa lẹ wà? Ẹ mọ̀ pé bó ṣe ń lọ lé ní báyìí, òní ni ọjọ́ Jímọ̀.
Bẹ́ẹ̀ ni.
Táwọn olóyìnbó máa ń sọ pé TGIF.
Bẹ́ẹ̀ ni.
Tó túmọ̀ sí wípé Olúwa, a dúpẹ́ pé Jímọ̀ ti dé. Mo ti yí nìyẹn o, mo ti yí sí Yorùbá nìyẹn o. A dúpẹ́ pé a ti wà ní Jímọ̀ báyẹn. Ṣe mọ̀ pé a ti ń lọ Jímọ̀ olóyin, a ti ń lọ sí Sátidé.
Jímọ̀ olóyin.
Ah, Olúwa ti ẹ̀ sinmi, a máa lè rest díẹ̀. Ẹ̀yin aráalé, ṣe dáadáa ni? Mo lérò pé ọ̀sẹ̀ yín dùn, torí tèmi ó dùn ó, ó dùn gidigidi. Ṣùgbọ́n ọmọ yín, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, ẹni tó yẹ kó máa jẹ́ baby girl gangan lórí ètò, ẹ mọ̀ pé mi máa ń sọ, mo dẹ̀ máa ń fẹ́ jẹ́ kẹ́ ẹ rántí lẹ́mi gangan ló yẹ kí ni orúkọ yẹn, baby girl. Irú Fúnmiláyọ̀ báyìí sìn ẹ̀ àti gbà lọ́wọ́ èmi ti gbà, èmi nìkan ni mo ní orúkọ baby girl yẹn. So Olúwájúwọ̀nlọ ọmọ Akínwálé ló ń kí yín, ló ń ṣe bẹ́ẹ̀, tó ń kí yín pé ẹ káàbọ̀ sórí ètò Obìnrin Ni Mí tòní.
Ó ga o, ó ga o. Ẹ̀yin aráalé, kí ni gbogbo oppression yìí? Kí ni gbogbo ilé yìí?
Ẹnikẹ́ni ò
Kí ni gbogbo àwọn nìkan ní baby girl?
Ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ o.
Ta ni ò ṣe baby girl gan?
Ah, gbàgbé, tó bá jẹ́ tìyẹn ni, o ò kì í ṣe baby girl mọ́. Mo mọ tí mò ń sọ, o ò kì í ṣe baby girl mọ́.
Ẹ̀yin aráalé, ẹ gbọ́, ẹ̀yin náà mọ̀ o, ẹ̀yin náà dẹ̀ mọ̀ ẹ̀ tẹ́ ni pé baby girl for life làwa o. Àwa ò fìgbà kan kẹ̀rẹ́, àfìgbà kan wọnú ibi tán, irọ́. We are baby girls for life. Ẹ wo, lórí ètò lẹ́nìí, a ní àlejò tó máa bá wa máa pẹ̀kẹ́ lu nǹkan tá a gbé wá lónìí. Ẹ mọ̀ gbogbo ọjọ́, gẹ́gẹ́ bí Olúwájúwọ̀nlọ ṣe sọ, Thank God it's Friday gist làwa gbé wá o, torí oríṣiríṣi nǹkan ti ń ṣẹlẹ̀ lórí ẹ̀rọ ayélujára. Wọ́n ti, in fact, kí n má sọ pé wọ́n ti ń lura wọn lọ́tùn lósì, àmọ́ àwa ò ń jà o. Ẹ mọ̀ pé àwa ò tú yìgì, àwa máa ń so yìgì ni. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ bọ́mọ̀ Ìjẹ̀bú táwa ṣe
Fún mi oníyìgì.
Ọmọ Ìjẹ̀bú táwa ṣe, ẹ̀yin tẹ́ gbádùn Ojúde Ọba tó lọ, ẹ mọ̀ pé akékeré Ìjẹ̀bú owó ni, àgbà Ìjẹ̀bú owó ni, omidan Ìjẹ̀bú owó ni.
Ibi tá a ti rí yín náà owó Nìkan náà ní ṣọwọ́ nìkan ni gbogbo ẹ̀ dáadáa gbọ́dọ̀.
Alówó, alókìkí, alẹ́nu, adẹ̀mọ̀yàn.
Ẹnu yín ti pọ̀ jù, ẹ̀yin ará Ìjẹ̀bú, ẹnu yín ti pọ̀ jù.
Ẹ̀yin aráàlú, ẹ wò, kó tó di pé wọ́n sọ pé tèmi pọ̀ lórí ètò, pé ṣó wá kíra lórí ètò ní àbó gbé tò wá.
Ẹ bá wa bí.
Anyway, èmi gbé tò wá ni o. Àmọ́ ẹ like, ẹ mọ̀ pé mo like máa kò easy láti jọmọ Ìjẹ̀bú. Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Olúwa.
Ẹ rí mi ní mo ń kán látòkè délẹ̀.
Èmi náà má dẹ̀ nílùú.
Ẹ wo, èmi ò mọ̀ ń pa o.
Mo nílùú o.
Èmi ò mọ̀ ń pa o.
Ṣé kí n táṣọ lójú eégún ẹ̀?
Èmi ò mọ̀ ń pa o. Ẹ̀yin aráalé kan tó taṣọ lójú eégún, ẹja dókè lọ́hùn.
Má worry.
Tá a bá padà dé, èyí tá a gbé wá fún yín lórí ètò lónìí, a ó máa ṣí aṣọ lójú ẹ. Ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀.
Kò ṣe má ní ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn, máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ̀yin aráalé, ẹ káàbọ̀ padà. Tó bá jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, ẹ má worry, ẹ tí miss púpọ̀. A ṣe bẹ̀rẹ̀ ètò náà ni. Obìnrin ni Mí tòní. A ní oríṣiríṣi nǹkan tá a gbé wá tá a fẹ́ ká sọ̀rọ̀ lé lórí. Ṣẹ̀dẹ̀ mọ̀ bí Fúnmiláyọ̀ ti ṣe sọ lẹ́ẹ̀kan, àwa mẹ́ta la máa ń wà lórí ètò.
Bẹ́ẹ̀ni.
Alálejò, àlejò pàtàkì. Ó kàn jẹ́ pé mo ní nǹkan tí mo máa sọ, ṣùgbọ́n mi ní tí ì sọ nísìn. Màá jẹ́ kálejò yẹn kọ́kọ́ sọ̀rọ̀ náà kí n tó wá sọ ohun tí mo fẹ́ sọ. Ẹ jẹ́ n máa fi yẹn kí n máa tú aṣọ lójú eégún àlejò tá a ní lórí ètò lónìí. Àlejò wa, mo rí wọ́n ti ń ṣe báyìí, wọ́n ti ń ṣe báyìí, ẹ má dá lóhùn o, wọ́n fẹ́ máa ṣe bí mo ṣe ń ṣe ní rọ́dẹ̀ ní èmi gangan lèmi, wọn ò dẹ̀ lè fẹ́ lòmíì ṣe mí. Ẹ jẹ́ máa ṣe yẹn kí n máa sọ fún yín pé a ní omidan arábìnrin. Ṣé kí n sọ? Ṣé kí n sọ?
Ẹ sọ.
Vanessa Taiwo, ṣùgbọ́n ọmọ pé tó wípé Yorùbá ni wá, èmi máa pè ní Táyélolú, torí bí jìnlẹ̀ Yorùbá ṣe máa pè gangan nìyẹn. Àlejò wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé gan-an púpọ̀. Ẹ̀yin aráalé, ẹ káàbọ̀ sórí ètò wa yìí. Èmi gan baby girl náà ni mí. Mo ṣáà ń gbọ́ bó ṣe ń sọ látàárọ̀. Èmi baby girl, àwọn náà baby, èmi gangan ni baby girl. Ẹ rí bí gèlè mi ṣe rí ni.
Báwo làlejò sórí ètò kan máa sọ pé baby girl làwọn, kò yé wa
Báwo ni gèlè yín? Kò tiẹ̀ yé mi. Báwo ẹ dúró, báwo ni gèlè yín ṣe rí o jàre?
Ó ti sọ, ó ti jẹ́ kẹ́ mọ̀ pé èmi gan pé baby girl lèmi gan pẹ̀lú àti gèlè mi ẹbí mo pẹ̀lú títí kan make up mi gan, ẹ máa fi mọ̀ pé baby girl ni mí.
Hey, àlejò wa lónìí.
Èmi ní ọmọ yín Vanessa láti ìlú Ẹ̀sà Òkè, ọmọ Táyé
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ orí ètò tẹ́ ń bọ̀ ni?
Kò yé mi o.
No, ṣé wọ́n sọ fún yín pé orí ètò tẹ́ ń bọ̀ yìí?
Kò yé mi o Torí nǹkan tí mo fẹ́ sọ gangan náà nìyẹn.
Mo ní bí kí n tẹ̀lé àwọn olóyìnbó ni.
Àwọn olóyìnbó wo?
Èwo tí Èwo tí Vanessa báyìí?
Orúkọ tí ó wù mí tí mo gbé má máa ṣe bí àwọn tara wa náà ni mo fi pé
Ẹ dúró.
Jọ̀ọ́, kí lórúkọ
Ṣẹ́yìn lẹ mú orúkọ yín fúnra yín ni àbí daddy àti mummy ló fún yín Vanessa?
Orúkọ tí daddy àti mummy fún mi náà ni. Èmi náà dẹ̀ wá like ẹ pé ókè o, kí n máa tẹ̀lé.
Kí ni ìtumọ̀ Vanessa ẹ̀dá?
Àbí ọmọ Yorùbá làwọ̀ dà, kí ni ìtumọ̀ Vanessa wá fẹ́ mọ̀?
Ẹ̀yin ará ilé, wọn àwọn túmọ̀ ẹ̀ o. Kò ní túmọ̀.
A máa sọ pé orúkọ àwọn òyìnbó ni. Ó ní
Ah, orúkọ àwọn òyìnbó tí ò ní túmọ̀. Ẹ̀yin láyé.
Èmi ò sọ pé kò ní túmọ̀ bọ́.
Báwo lè ṣe máa, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Mo ṣàmọ̀ pé ó ní túmọ̀.
Àlejò wa, mo fi owó àti ọmọdé yín lẹ́nu. Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé ọ̀rọ̀ yìí ó lè ṣe bíi kì í ṣe bí èébú, kì í dẹ̀ ń ṣe bíi pé mò ń yọ̀rọ̀ sí yín lára, àmọ́ ìmọ̀ yín ò lè rí nǹkan kó má sọ, àti pàápàá jùlọ obìnrin la jẹ́ síra, so a bá rí àwọn nǹkan kan tó yẹ kó ṣe kinní tí ò bá So ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ béèrè ni, tí ẹ bá ẹ sọ pé omidan ni yín àbí?
Wọ́n tiẹ̀ ní láti ṣàlàyé.
Bẹ́ẹ̀ni, omidan ni mí.
Mo sì láwọn ẹ̀gbọ́n kan lé tó yẹ pé wọn ò tí ì ṣe kankan, like àpọ́nṣì ni wọ́n. Kákan rí yín sìn kẹ́ wá sílé wa, kẹ́ sọ pé Vanessa, kí daddy mi kàn ṣe bẹ́ẹ̀ béèrè pé ó dáa, Vanessa, ẹ jọ̀ọ́, omidan, kí ni ìtumọ̀ Vanessa?
Èmi ò mọ, àwọn òbí mi náà ló fún mi lórúkọ òun náà.
Ẹ jọ̀ọ́, orúkọ Yorùbá wo lọ́wọ́ òbí yín fún yín?
Orúkọ tó tún fún mi, Tèmítọ́pẹ́.
Ṣé yẹn wá dáa?
Ẹ jọ̀ọ́,
Tèmítọ́pẹ́ ó jọ
A need láti máa béèrè pé kí ni ìtumọ̀ Tèmítọ́pẹ́.
Ó Ó jọpẹ́ lọ.
Ẹ wá mú Vanessa ẹgbẹ́ tètè sọ pé baby girl ní yín, tí mo dẹ̀ ti ń wò yín látòkè délẹ̀, náà ti rí pé
Mo ní mo fẹ́ máa tẹ̀lé, mo fẹ́ máa ṣe bí àwọn òyìnbó ṣe máa ṣe náà
Iṣẹ́ rí ibi tá a ti máa miss ẹ̀ nìyẹn. Àwa Yorùbá.
Ó wù mí ká ti bẹ̀rẹ̀ ètò.
Ibi tá a dẹ̀ ti máa bẹ̀rẹ̀ nìyẹn.
Àmọ́ ó ṣe mí rẹ̀ pé tá a bá ní ká kẹnu bọ̀rọ̀ yín, ṣe rí àwọn ìròyìn tá a gbé wá lórí àní lè sọ.
Òótọ́ ni. Ó dẹ̀ ń gbóná fẹlifẹli làwọn ìròyìn yẹn, ó ń gbóná fẹlifẹli.
Ó dẹ̀ má bínú, ẹ Tí bá ti ń bọ̀ lọ́jọ́ mi, mi ò ní lo Vanessa mọ́. Màá mọ̀ pé ètò Yorùbá ni mo wá, obìnrin ni mí o, Tèmítọ́pẹ́ ni màá máa jẹ́.
Ẹ jọ̀ọ́, àti pé Vanessa, ẹ Olúwájú wọn lọ, Mọ̀ pé àwa máa ń fi àṣà, máa ń gbé àṣà àti ìṣe lárugẹ ni.
Bẹ́ẹ̀.
Mo sọ fún àwọn ará ilé nǹkan, mo ní mi ò lè rán ọmọ Ìjẹ̀bú lèmi ti wá.
Ó máa hàn.
Like àwa Ìjẹ̀bú.
Ẹ máa rí.
Akọ wọn
Ẹ mọ̀, àti pé aside pé alákọ no aside pé alákọ
Akọ yín pọ̀, akọ yín
Àtẹnu.
ṣe alẹ́
Ṣó tiẹ̀ rójúde ọba tí wọ́n ń ṣe?
Ah, wọ́n ti jẹ́ kí wọ́n wọ́n tiẹ̀ lẹ́nu ọ̀rọ̀.
Wọ́n jẹ́ kí gbogbo wa
Ẹ rí bí gbogbo ẹ ṣe wà colourful. Ẹ rí mi gan bí mo ṣe wà colourful lórí ètò
Wọ́n jẹ́
Èmi gan ti
yìí.
Mo ṣàwò náà pé Àfúnmiláyọ̀ ṣàwò oríṣiríṣi colour colour.
Àti ìṣètò ojúde ọba la ṣì ń ṣe.
Àwa náà nílùú o.
Alẹ́nu amọ̀yàn.
Ṣé yẹn náà fi ń ṣe ni? Àwa lọ́lọ́run bá tiẹ̀ léyàn.
Àwa lọ́lọ́run lóòótọ́.
Àwa lọ́lọ́run.
Àwa lọ́lọ́run.
Ẹni tí ò mọ̀yàn, tí ò ṣe nǹkan kan, ó ṣàná lọ́run.
Olúwájú wọ̀lùjọ́, má bínú, bolo tí wáyé náà, bolo tí wáyé náà.
Ọmọ Ọ̀ṣun lèmi.
Ah, àwa Ọ̀ṣun.
Ọ̀ṣun.
A gbọ́dọ̀ sọ̀rọ̀ jù.
Ṣé ọmọ Ọ̀ṣun lẹ́yìn náà?
Ah, ọmọ Ọ̀ṣun ni mí náà.
Ah.
A gbọ́dọ̀ sọ̀rọ̀ jù.
Sórí tó o bá fọwọ́ síbi táwọn ń gbé lórí ètò ilé ní, èmi àti Vanessa, èmi àti Tèmítọ́pẹ́, a máa fi ojú ẹ̀ wọn lórí ètò lẹ́yìn.
Ṣẹ̀rí, ẹ̀yin méjèèjì
Ẹ má jẹ́ ká sọ̀rọ̀
Ṣé rí àwọn ọmọ Ìjẹ̀bú tó ń wò mí lé gan báyìí, wọ́n mọ̀ pé kẹ́ ẹ pógún, kẹ́ ẹ pọ́gbọ̀n, ẹ tó.
Ah, a máa fi ojú ẹ̀ hàn. A máa fi ojú ẹ̀ hàn. Ṣé ká ṣó ẹ̀?
Ẹ má jẹ́ ká ti ṣó wọn sí.
Gbàtẹ́ mọ̀ pé ẹ lẹ́ Ẹ lẹ́yìn ẹ̀.
Ẹ má jẹ́ ká sọ̀rọ̀.
Aṣọ ìjà wa ti ya.
A kì í pariwo, a kì í pariwo rárá.
Ó ti ya, aṣọ ìjà wa ti ya.
Ẹ wo, ẹ ṣàjà fọ̀rọ̀ lẹ̀ àtàwọn tí ọmọ Ọ̀ṣun tó ń forúkọ kinní lẹ̀ jẹ́ kinní. I don't get.
Ẹ má fi yẹn, ẹ má fi yẹn sọ.
Ẹ wo.
Ẹ ti jẹ́ kó ẹ ti jẹ́ kó yọ̀rọ̀ sí mi lára báyìí.
Ẹ má fi yẹn sọ.
Nígbà tí máa gbọ́ orúkọ tèmi, ṣe gbọ́ nǹkan tí wọ́n pè? Olúwájùwọ́n lọ. Ta ló máa gbọ́ yẹn tó máa tún máa béèrè pé kí ni ìtumọ̀ ẹ̀?
Lọ́rọ̀ kan, ẹja lè fi sí Ìjẹ̀bú 1, Ọ̀ṣun 0.
A máa padà wá.
A máa padà.
A máa tún rí máa ṣì mọ́ game yìí. A máa padà wá.
Anyway, ṣe rí àwọn ìròyìn tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ní èmi tí mo kọ́kọ́ fẹ́ kà, but bóyá kí n kàn mú láti bìkan ṣá.
Ó dáa.
Ṣe rí ọ̀rọ̀ ẹnu wa yìí, ẹ mọ̀ pé wọ́n máa sọ pé obìnrin àwọn kan sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí o, èmi mọ̀ ọ̀rọ̀ sọ o, kò ṣe kinní kan, kò sí nǹkan tí mo lè sọ, kò sí nǹkan tí anybody ó dà ń pín gbà mí ká máa rọra sọ̀rọ̀, ká má bàa ṣì sọ.
Ká máa ṣọ́ ẹnu.
Ṣe rí ìtàn yìí, ọmọbìnrin yẹn sọ pé gist yẹn, àdúgbò wọn ló ti ń ṣẹlẹ̀.
Okay, ẹ jẹ́ á gbọ́.
Ó wá ní pé ká kí làwọn èèyàn lè rí sọ sí orí ẹ̀rọ ayélujára ni mo ti rí. Ó kà báyìí pé ẹ jẹ́ n jókòó.
Ṣe máa ṣẹ́ mi mú.
Akọ yìí ti pọ̀ jù.
No, mi ò tí lè mú
Àwọn ará Ìjẹ̀bú.
Èé.
Ẹ wọ́n ní ọmọbìnrin kan, ẹ mọ̀ pé téèyàn bá lóyún, tó bá kú díẹ̀ kó bímọ, wọ́n máa ń ṣe baby shower, wọ́n máa ń ṣe kíní, wọ́n máa ya fọ́tò ọmọ mi rèé ní kíní kan kíní kan.
Wọ́n á fi kùn yẹn hàn wá ká lè rí bó ṣe tó.
Ká lè pé lóòótọ́ lóòótọ́ ló lóyún.
So àbúrò ìgẹ́ yìí ó wà nù oyún, ó wá ń ṣe baby shower, àbúrò ọkọ wà ń bẹ̀ yẹn, wá ń wo, ẹ mọ̀, ó wá ń wo pé, "Ah, ẹ̀yin obìnrin ṣá, wàhálà yín pọ̀, ó wá ń ṣe baby shower, ṣó tí mọ̀ bóyá ó máa sọ̀ láyọ̀?"
Ta ló sọ yẹn?
Ìyẹn àbúrò ọkọ.
Ó kù díẹ̀.
No, ó pọ̀ bóyá, ẹ mọ̀, a lè sọ bóyá gbogbo paparazzi tó ń ṣe, bóyá ó pọ̀.
Bóyá ó pọ̀.
Ó wá wò pé tí ẹ ní sùúrù pé káṣáàjì ẹ tí mọ̀ bóyá ọ̀hún máa sàn yín, bóyá ẹ máa yé àbẹ́ ẹ̀ ní yé.
Ó lè jẹ́ pálá fẹ́fẹ́ Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀ náà tóbi o, ó wúwo.
Nígbà tó dẹ̀ dọjọ́ kejì, lọmọbìnrin yẹn bá wọnú, ló bá rọbí, mi ò bá méèkì ẹ̀.
Ha.
Ló bá sọ pé
Ẹni bá wà lórí ètò kan ṣe ha.
Ló bá sọ pé ọmọbìnrin yẹn ń kọ́ ọ pé òun ló pa á.
Ha.
Àwọn ẹbí ìyàwó ò gbà, wọ́n ní àbúrò ọkọ yẹn òun ló pa bèbí yẹn. Obìnrin yẹn dẹ̀ sọ pé ó fi gbogbo nǹkan tó ní, ó ti fi búra fún wọn pé òun kàn sọ tòun lásán ni, pé òun kàn ń ṣeré ni, pé kinní kan, pé òun ò mọ̀ ń pa ẹ́. Tó bá jẹ́ yẹn ni.
Tó bá já wa ní kíni?
Kí lẹ máa ṣe?
Torí ọ̀rọ̀ yìí báyìí, Ó ní bó ṣe jẹ́.
Ó wúwo lẹ́nu.
Ìdí ni pé bí nǹkan tó sọ nígbà tó ti bẹ̀rẹ̀, ká máa ṣọ́ ẹnu wa. Báwo náà lèèyàn ṣe máa wò sùnsùn, kò tiẹ̀ wá rí nǹkan míì sọ lóòótọ́ lóòótọ́ o, kò rí nǹkan míì sọ wá sọ pé báwo lèèyàn ṣe máa sọ pé à ṣó tiẹ̀ tí mọ̀ Bóyá o máa yé.
bóyá o máa yé.
Ah, ọ̀rọ̀ yẹn náà ó ní bá.
Ó dẹ̀ wá ṣe bẹ́ẹ̀.
Ó dẹ̀ wá bá a lọ. Ọ̀rọ̀ ẹnu wa yìí dẹ̀ ṣé mo pé àwọn Yorùbá máa ń sọ pé àwọn míì bóyá eyín òkè náà kọ́kọ́ wù tó máa àmọ́ bóyá òótọ́ àbírọ́, ṣùgbọ́n
Ẹ máa àwọn èèyàn ó lágbára o. Wọ́n dé, àwọn Èkìtì dé.
No, wọ́n máa ń sọ lóòótọ́, wọ́n máa ń sọ lóòótọ́ pé
Àbára
Wọ́n máa ń sọ lóòótọ́.
ọmọ tó bá kọ́kọ́ wo yín lókè, ẹ má jẹ́ káwọn èèyàn mọ̀.
Mo mọ̀ fáwọn ará ilé, mo mọ̀ fáwọn ará ilé, wọ́n gbọ́ báyìí, wọ́n dẹ̀ mọ̀ lóòótọ́ lóòótọ́.
Wọ́n mọ̀ pé òótọ́ ni.
Múlẹ̀.
Àwọn ará Ọ̀ṣun, ẹgbẹ́ fún wọn gbòòsà.
Ṣe rí Fúnmiláyọ̀, Fúnmiláyọ̀ káṣá sọ pé Fúnmiláyọ̀ èmi ló wá rí sí lórí ètò lẹ́nìí
Ok, nǹkan tẹ̀ ń sọ ni pé yín òkè ni bèbí yẹn kọ́kọ́ wù.
Ó ṣeé ṣe. Èmi kàn ń sọ ni o pé àwọn àgbààgbà máa ń sọ bẹ́ẹ̀ pé ọmọ tó bá jẹ́ pé oyin òkè ló kọ́kọ́ wù, gbogbo nǹkan tó bá máa ń sọ, pàápàá jùlọ èyí tí ò bá dáa, máa wo tó bá gbàdúrà fún yàn sí ó lè má ṣe o, ṣùgbọ́n èyí tí ò bá dáa yẹn
Kò dé yín òkè.
Ló máa ṣẹ.
gangan ló máa wá ṣe. Ó ṣeé ṣe.
Tó bá jọ̀rẹ́ yín, tó bá jẹ́ nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ sí wa o.
Àmín Jésù.
Àmọ́ tó bá yẹ pé a kàn wá ń bẹ, ẹ mọ̀ pé ńgbà míì, ẹ mọ̀ pé kí ló ń bridal shower náà, ọ̀rẹ́ kan máa ní ọ̀rẹ́ mi kan ṣe kíní kan tí gbogbo wa wà ń bẹ, tí kíní ẹ̀ wá ṣojú wa, àbí kéèyàn yẹn tiẹ̀ wá sórí ètò wa ní, "Ẹ̀yin baby girls, mo fẹ́ kẹ́ bá mi pẹ̀kẹ́ lọ́rọ̀ yìí," kí lẹ máa sọ sí? Ṣé ká wò ó pé ọ̀rọ̀ ẹnu wa ló kó máa kó bá wa, eléyìí dẹ̀ tí kò bá ká falẹ̀ kóòtù ìjọba lọ́wọ́, àbí ká filẹ̀ kọ́ lọ́n dẹjọ́? Tèmítọ́pẹ́.
Ká fílẹ̀ kọ́lọ́hún dájọ́ ni mo feel.
Wọ́n dé nìyẹn.
Because mo mọ̀ pé
Ẹ ká filẹ̀, tó bá jẹ́ pé èèyàn tó kò ní ṣẹlẹ̀ sí wa, àmọ́ kankan, kí lẹ máa ṣe?
Àmín.
Máa fìjà fọlọ́run jà.
Ah, mi ò tí mọ̀.
Ẹ ṣùgbọ́n tó wà ń bẹ̀ náà ni pé àkọ́kọ́, wọn ṣàròwọ́ ẹ̀ ń bẹ̀. Ṣé ó bá lọ yàrá tán ti lọ bímọ ni?
Wọn ní proof
Ṣé mọ̀ pé ọ̀rọ̀ ẹnu là ń sọ yìí?
Kò dẹ̀ ṣe prove nǹkan.
Exactly, bẹ́ẹ̀ ni tí mo fẹ́ sọ ní ẹ̀kejì, ṣé wọ́n record ẹ̀ ni? A mọ̀ pé wọ́n lè sọ pé eye witness àwọn ó ṣojú mi kòró.
Èèyàn mélòó ló rí nígbà wo ló sọ?
Ṣé wọ́n níyẹn ni? Then tá bá dé ilé ẹjọ́, báwo ní ilé ẹjọ́ ṣe fẹ́ dá irú ẹjọ́ báyìí?
Dájọ́?
Ìyẹn ni pé ká má ti bi ìbílẹ̀ wò, ká má ti bi, ṣé bó lẹ́ ń sọ pé èèyàn kan ìwé yín òkè yìí nìsín.
Ẹ sórí, èmi kàn fi ń sọ̀rọ̀ ni pé láàrin ara wa, ó yẹ kí káwa náà ká máa bára wa sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ náà lèèyàn máa ń sọ. Ó jẹ́ lójú àwọn nǹkan tí yóò tiẹ̀ gbọ́dọ̀ sọ. Kó tiẹ̀ yẹ kí yàn rò ó gan torí kí ló dé tó fi rorú nǹkan báyẹn gan?
Kó tó sọ.
Ó túmọ̀ sí wípé bóyá inú ẹ̀ ò dùn tàbí bóyá kò fẹ́ràn ọmọbìnrin yẹn kíyàn tó lè sọrú ẹ̀. Ṣe bóbìnrin lòun náà, àbọ̀mọbìnrin kọ́ lòun náà ni? Kéèyàn kan wá sọrú ẹ̀ sóun náà, tóun náà bá délé ọkọ, ká tiẹ̀ gbà pé àmọ́ bóyá ó ti lọ ilé ọkọ àbí kò tí ì lọ, kéèyàn kan wá sọrú ẹ̀ sí, ó túmọ̀ sí pé kò like ọmọ yẹn, ọmọbìnrin yẹn.
Obìnrin náà ni.
Nǹkan táwọn ẹbí yẹn náà sọ ni wọ́n ní pé kò nífẹ̀ẹ́.
Kò
Ṣùgbọ́n kò fẹ́ ṣe nílé ẹjọ́.
pé torí kò dẹ̀ nífẹ̀ẹ́ ìgbà tó dẹ̀ nífẹ̀ẹ́ títí títí títí, ó wá wò pé kíkọ́ bẹ́ẹ̀ bá tiẹ̀ ń gbé ẹ nínú láti sọ.
Nǹkan tó ń ṣe yẹn ti pọ̀ jù pé Ah, ah, ó ti pọ̀ jù, ó kù díẹ̀ káàtó.
Ṣèbọ́ ọmọ ẹ̀gbọ́n ẹ̀ ni. Kò tiẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ rárá.
Àwọn obìnrin míì ṣáá ṣáá ṣá ó ṣáà máa sọ oríṣiríṣi ọ̀rọ̀, kó ṣáà ṣọ́ra.
Kò tiẹ̀ yẹ kó rí Nígbà tí wọn ò jó wọn lẹ́nu.
Àbí?
Bí nǹkan tí ìyá àbèjì máa ń sọ, wọn á ní bóyá léèsì oníhò náà fi jó wọn lẹ́nu.
Ẹ dúró, ẹ dúró rẹ ní sọ máa ń jóyàn lẹ́nu lóòótọ́ ni tó bá bí. Èmi mọ̀ kan ń jóra, mo mọ̀ kan ń jóra, mi mọ̀ bóyá ń jó ṣọ́ ìyá ló ń jó, ṣọ́ ń já ọmọ yẹn náà lára ni.
Jẹ́ kí n sọ nǹkan tí mo bó ṣe sọ ọ̀rọ̀ ẹ̀ báyìí, jẹ́ n sọ tí mo rántí fún ẹ. Nígbà táwa kékeré, tá a ṣe máa ń lo lantern, ó rántí lantern? Ó mọ̀ pé tí bóyá nǹkan bá ṣèyàn, wọ́n máa sọ pé ẹ fi aṣọ, ẹ di aṣọ yẹn dáadáa, kẹ́ ẹ fi jó ibẹ̀. Ṣé o rántí?
Yeah.
Mi mọ̀ bóyá wọ́n jọ àlejò wa wọ́n
Àti pé tí bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe ti bí.
Exactly.
Ṣé mo pé tí ìwọ ọmọ gan tó bá ti jábọ́, wọ́n á ní kán sọ oríṣiríṣi kan so mọ́ kán máa fi lantern, wọ́n máa fi jó, wọ́n máa fi jó.
Kán wọ́n máa fi jó. Sórí nǹkan tí mo rántí nìyẹn. Mo wá rántí pé ọjọ́ kan wà nígbà tí mo wà kékeré, wọ́n mọ̀ sọ pé mo ti máa ń tọ́ ẹjọ́ jù, ṣùgbọ́n mi ì tọ́jọ́ tó àbúrò mi. Àwa méjèèjì tó wá wà lọ́dọ̀ mummy mi, aṣáà ń tó ẹjọ́ jọjọ́ jọjọ́. Mummy mi kàn mú kinní yẹn báyìí, wọ́n fi ń jó ọwọ́ yẹn kan, wọ́n kàn ṣe mummy lẹ́nu báyìí gbẹ́nu ẹ̀ sọ ẹ̀ wá mọ́ ẹ̀. Ibi tẹ́mi ti máa gbà pé ó dàgbọ́n wọ́n máa ń
Jóyàn lẹ́nu nìyẹn.
Tó yẹ báyẹn.
Nítorí pé a ní ẹni tó ṣẹlẹ̀ sí gangan lórí ètò tó ń jó lẹ́nu.
Èmi gangan ní.
Ṣé lè sọ oníwò ni?
Ah, àǹkárá ni.
So
Torí ẹ̀ lẹ́nu mi ò fi kí ń jò. Ṣó yẹ báyẹn? Ká ní pé léèsì oníhò náà lò ní, kò bá máa jò. Ó ti yẹ.
Anyway, ẹ ṣe rí gbogbo nǹkan tẹ́ ẹ sọ, èmi wo tó bá fi dúdà mí, nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ sí wa o.
Àmín Jésù.
Àmọ́ ká tó fi lọ́lọ́run lọ́wọ́ àyẹ̀mí bèbí yẹn.
Ẹ kí lẹ fẹ́ ṣe?
No, kò sí nǹkan tá a máa ṣe, àmọ́
Tó wà ń bẹ̀ nìyẹn. Kò sí nǹkan tíyàn fẹ́ ṣe, ẹ̀yin ará lé, kò sí nǹkan tíyàn fẹ́ ṣe.
Ẹ̀yin náà ṣe rí ṣé wọ̀fà lẹ́nu lọ́ máa ń pè ní àbí kéèyàn tún máa ṣọ́ ọ̀rọ̀ ẹnu sọ. Àwọn kan ní àmọ́ àwọn kan ní àmọ́ áńgẹ́lì tó ń kọjá, àmọ́ áńgẹ́lì tó ń kọjá lásìkò yẹn tó ṣe àmì sí.
Ọ̀nà fi máa sọ pé ẹni tí tiẹ̀ ti jóná kó má kó ná mọ́tò olúwa ẹ̀. Ẹ wọ́n mọ nǹkan tó wà lára ẹnìkan tó ń gbé káàkiri tẹ́lẹ̀ tí wọ́n kàn wá lọ ṣe, ó kàn lè jẹ́ pé ó kàn déédéé sọ̀rọ̀ ní tiẹ̀ ní, but èyí tó ń ṣe mí kàyéfì ni pé báwo ló ṣe máa rorú nǹkan báyìí?
Kéèyàn dẹ̀ wà kó rò pé obìnrin bíi tiẹ̀.
Kó dẹ̀ sọ Èmi wá wọ́n ṣé ó sọ síta tí everybody gbọ́ ni àbí?
Ó sọ náà ni.
Cause tó wá tó pé ó sọ síta tí everybody gbọ́, báwo ló ṣe rò tó máa fi sọ?
Ó dà ń pé ó mọ̀ pé àwọn obìnrin kan wà tó yẹ pé Kò síbi tí wọ́n ti lè sọ̀rọ̀.
Ìyẹn tún yà mí lẹ́nu o.
Kò sí nǹkan tán lè sọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n kàn sọ, àwọn kan wà tó yẹ pé wọ́n kàn sọ̀rọ̀ pàṣà, tẹ́ bá dẹ̀ bí wọ́n ní, "Ah, ṣé ọ̀rọ̀ tí mo sọ yẹn náà ló kà sí kíní?"
Ó yà mí lẹ́nu. Tó ti wá pọ̀ jù tó yẹn.
Ẹ wọ́n dẹ̀ gbàgbé pé ọ̀rọ̀ ó lákọ, ó lábo, bẹ́lẹ̀ ṣe máa gbọ́.
Ẹyin tí ẹ lóhùn tó bá ti lè jábọ́ báyìí.
Ṣe pé lè jábọ́ sí ẹ̀yin obìnrin, ẹ ṣọ́ ara yín, ẹ ṣọ́ ẹnu.
Ó jábọ́. A lè kó mọ́ o. Kì í dẹ̀ ṣàwọn obìnrin nìkan, gbogbo èèyàn náà ni.
Bẹ́ẹ̀ni, Àwọn ọkùnrin náà máa ń ṣe, àwọn ọkùnrin náà máa ń sọ àsọjáàmù.
Àtàgbà àtọmọdé. Bẹ́ẹ̀ni.
Mo ní ọkùnrin kan nítòsí ọ̀dọ̀ mi tó yẹ pé ó ń wí bótó bótó.
Tó bá ti pè wọ́n kán wo ètò yìí lónìí.
Ó ṣeé ṣe kán máa wò ó.
Ẹ, òótọ́ dẹ̀ ni.
Bọ́ wọn kàn ní mọ̀ pé bóyá àwọn gangan
Òótọ́.
Ẹ̀ ń bá wí.
Torí wọ́n sọ pé ní tí nǹkan bá ń ṣe yẹn, kì í mọ̀ pé òun ni.
Bóyá kẹ́ bá wọn jó ẹnu wọn náà.
Fúnmiláyọ̀.
Bóyá kẹ́ bá wọn lo àǹkárá.
Inú èmi ò mọ bó ṣe ń ṣe àmọ́ since that lẹ́ni tó mọ̀ ọ́ ṣe, ẹni yẹn náà, ẹni tẹ́ máa mọ̀ ni òun ẹ̀ bá mọ́ kí má ṣàpèjúwe jù.
Kẹ́ fi bá wọn jó lẹ́gbẹ̀ẹ́ lẹ́gbẹ̀ẹ́.
Ó ti yé.
Àmọ́ àtobìnrin àtọkùnrin, ẹ jẹ́ ká máa kó ara wa ní ìjánu. Ẹ wo lábẹ́bẹ́, ẹja dókè lọ́wọ́, ẹja sẹ́mi nígbà tá a bá padà dé àti àṣẹ̀ṣẹ̀ ń ṣe, àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ètò ní o. Ẹ̀yin tẹ́ bá nídìí láti jẹ popcorn ni o, tẹ́ bá ní láti pa àwọn aráalé yín ni o, tẹ́ bá ní láti anything, tẹ́ bá ní láti ṣe àsìkò rẹ̀, ẹja dókè nígbà tá a bá máa padà dé, ètò náà yóò máa tẹ̀síwájú.
Kán gbé sẹ́gbẹ̀ẹ́.
Ẹ má yí kúrò ńbẹ̀, à ń bọ̀.
Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn, máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ̀yin ará lé, tó bá jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń yí móhùnmáwòrán yín sórí ètò ni, níbo la ti fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú yín báyìí? Kí la fẹ́ ṣe báyìí? Ẹ má worry, ẹ tí miss púpọ̀ jù náà. A ṣe bẹ̀rẹ̀ ètò àti tú aṣọ lójú eégún àti sọ̀rọ̀, ṣùgbọ́n ó bà náà ni kò tí ì bàjẹ́. Èyí tẹ́ ẹ báyìí náà, ara ẹ̀ náà ni. Ẹ gbé ṣé àyín kẹ́ ẹ jókòó. Tó bá yẹ pé àwọn ọmọ yín ṣẹ̀ṣẹ̀ ń dé láti ilé ìwé, ẹ má jẹ́ kán disturb yín o. Ẹ sọ fún wọn pé kán lọ jókòó síbì kan, torí èyí tá a gbé wá lórí ètò lénìí tá à ń sọ ọ̀rọ̀ ẹnu, bá a ṣe ń sọ̀rọ̀, àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbà, ẹ má jẹ́ á gbàgbé pé ẹyin lóhùn o. Tó bá dẹ̀ ti lè jábọ́ báyìí, kò ṣeé kó mọ́.
Kò ṣe kó o.
A lè sọ pé n tá a ti sọ, a lè ní àsọmọ́ àbí Fúnmiláyọ̀?
Rárá o, ká ṣọ́ ọ̀rọ̀ sọ. Àwọn ọ̀rọ̀ míì wà tó yẹ pé ó lè máa tawọ́ tasẹ̀ nínú ẹ̀.
Nínú ẹ̀. Jẹ́ kó wà nínú ẹ̀.
Ó lè máa gbé ẹ. Àwọn ẹ̀wọ̀n olórin kọ̀ọ̀kan, ọ̀rọ̀ kan ń gbé mi lọ́kàn, ó ń gbé ẹ lọ.
Ó ń gbé mi.
Ṣé mọ̀ pé àwọn ọ̀rọ̀ míì wà tó yẹ pé tó bá mọ̀ pé ó ń gbé ẹ jù, kọjú sí Ògiri.
ògiri. Tàbí kó gbé pillow, torí ẹ̀ la fi ní pillow lórí ètò yìí.
Àbí Mirror, kó o gbé mirror, kó o kọjú sí, kó o ṣe bẹ́ẹ̀ pé ní ẹ ló ń bá sọ, ṣáà máa sọ.
Sọ gbogbo ẹ̀ sí.
Nítorí ṣòro ọ̀rọ̀ tó ń gbé ẹ lọ́kàn yẹn, kó máa kó bá ẹ, ẹnu mi kó máa kó bá mi. Gbogbo orin láti kọ́ fún yín lórí ètò yìí o. Torí kíni? Torí ká ṣọ́ ọ̀rọ̀ ẹnu sọ.
Ká má bàa lọ máa kọ statement.
Ká máa sọ ẹ.
Olúwa má máa kọ́ sẹ́yìn.
Olórin kan tún kọ pé sọ̀rọ̀ sọ̀rọ̀
ní mí dákun, má jẹ́ kí n sọ̀rọ̀ sọ̀rọ̀.
Òròfó ló ń pa òròfó, kẹnu tèmi má ṣe kú pa mí.
Ẹ wọ ẹ̀kọ́ ibikíbi tẹ́ bá wà nílé, ẹ máa kọrin yẹn.
Ẹ̀kọ́ o. Ó ṣe pàtàkì.
Ẹ̀gbọ́n, torí àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé ẹ jẹ́ n sọ lóyìnbó, it's better left unsaid.
Yes.
Ó better ká má sọ
Ó better kẹ́ má sọ ọ́.
Má lọ kó bá yín.
Ó ṣe àwọn kí ló ń pè àwọn tó máa ń gbùfọ̀ fún Ẹ máa ń ṣe nílé ìjọsìn àbí?
Ajáná sí àbẹ̀wò. Àá, kì í ṣe òní láti bẹ̀rẹ̀.
Àwọn ará Ọ̀ṣun yìí pàápàá.
Àwa gbọ́dọ̀ represent.
Ẹ fi àwa Ọ̀ṣun sílẹ̀.
Ṣe ni pé Fúnmiláyọ̀ tún ti ń padà lọ bẹ̀ o.
Ẹ fi wá sílẹ̀, ẹ jẹ́ ká mí láyọ̀.
A dẹ̀ máa nà lórí ètò àwa méjì ní o, òun nìkan.
Ó dáa, ẹ jẹ́ gbọ́ wọ́n síbi tó wọ́n gbé.
Ìgbéraga wọn jẹ̀bú.
Ẹ̀yin ará ilé, tẹ́ bá fẹ́ dá sí ètò àti ń sọ látàrí, láǹfààní láti pè wá sí orí nọ́mbà tó ń lọ lójú wòran yín. Ẹ má dẹ̀ gbàgbé, tí ẹ bá ti pè wá, ẹ kúrò níbi tí ẹ̀rọ yín wà, ẹ rìn jìnnà síbẹ̀, kàbí kẹ́ ẹ yí ẹ̀rọ yín sílẹ̀ pátápátá ká lè gbọ́ra wa yé. Pé tá a bá ń ṣe ẹ̀lú ẹ̀lú tá a tún gbọ́ra wa ń bẹ̀ yẹn, kò ní padà lò ó. Ìyẹn bẹ́ẹ̀.
So ẹ pè wá kẹ́ bá wa dá sí ètò àgbéwá rẹ̀ yín náà. Òpó ti pẹ́ tẹ́ ti rójú mi náà, ẹ kàn tí ẹ pè, kẹ́ ẹ ṣe hi, kẹ́ ẹ ṣe hello sí wa. Then àwọn òpéke tó wà níbí, tẹ́ bá láwọn brother àbáwọn daddy, àwọn tó ń ṣe kinní kan, mo fún yín ẹsẹ̀ èyí tẹ́ bá kàn fẹ́ nu wọn, kẹ́ ẹ pè, kẹ́ ẹ sọ pé.
Àwa omidan.
Ó mọ̀ pé Ó mọ̀ pé olórin kan olórin kan kọrin, ó sọ pé àmọ́ náà fèlè.
Àwa omidan.
Ẹ wò ó, irọ́ ni o.
Àwọn eléyìí wà available.
Àwa
Wọ́n fẹ́ lé bù o, ẹ má lọ rò ó.
Àwa available o.
Olórin yẹn kò yé mi fún o.
Àwọn láwọn wà available.
Ó kọrin pa títí ẹ̀ ní.
Pàápàá jùlọ ṣe tẹ̀ rí ṣe tẹ̀ rí àlejò wa yìí.
Èmi wà available, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o.
Ṣe gbọ́ báyẹn?
Èwo ni sọ́ńtì ẹ̀rí sọ́ńtì ẹ̀? Èmi ò sí nílé o, èmi ò wà available, but mo lé àwọn ọmọ tó yẹ pé iṣu tí máa gbà lórí wọn kì í ṣe 60.
Ṣé ń gbọ́ ẹ̀yìn ara?
Ẹ wò, èyí tí mo tún fẹ́ sọ yìí, ẹ ṣe rí ọ̀rọ̀ ọmọbìnrin kan ni wọ́n ló lóyún fún bọ̀bọ̀ kan. Bọ̀bọ̀ yẹn ò gba oyún yẹn. Wọ́n ti ń pè wá, ẹ já gbé pè iná ká gbọ́ nǹkan tó fẹ́ sọ. Hello.
Hello. Hello.
Ẹ kúrọ̀lẹ́ o, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá.
Orúkọ mi ní Àpòsù Ayẹni.
Ok, ẹ bá wa dá sétò.
Ìbọn náà ti ń pè wá.
Láti bo lẹ ti ń pè náà?
Orúkọ mi ní Àpòsù Ayẹni.
Láti bo?
Òṣogbo Òròkí mo ti ń pè.
Ok, ẹ ṣe, ẹ bá wa dá sétò.
Òṣogbo Òròkí.
Ẹ bá wa dá sétò, ẹ yí ẹ̀rọ yín yẹn sílẹ̀.
Òṣogbo. Kí ni ìgbésẹ̀ tí ènìyàn lè ṣe tí ẹ rò pé èèyàn lè ṣe tí lè mú kí ẹnu èèyàn kó pé kó break? Torí ọ̀rọ̀ míì téèyàn bá ń sọ máa ń kó báyìí, Ọlọ́run ní jẹ́ kọ̀rọ̀ tá a tó kú bá wa.
Àmín o.
Àmín.
Ẹ̀hún náà láti sọ látàárọ̀, ẹ máa bá wa bẹ́tò látún padà síbẹ̀. Ẹ ṣeun tẹ́ ẹ pè wá.
Bẹ́ẹ̀ni, a máa padà síbẹ̀. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé, àdúpẹ́.
Ẹ̀yin ará Ọ̀ṣun, wọ́n ní àti pàápàá jùlọ ẹ̀yin tó ti fi nǹkan jó
Wo. Ará ilé gan ló pè wá. tó ti fi tó ti jó lẹ́nu, àbí tí kì í ṣe léèsì òní òní jẹ́ pàǹkárá ni.
Bẹ́ẹ̀ni, wọ́n ní.
Ṣé ẹ rí lọ́dọ̀ tèmi, ní tèmi máa sọ ni pé àkọ́kọ́ ná, ká ro ọ̀rọ̀ tí a fẹ́ sọ yẹn. Ṣé mọ̀ pé wọ́n sọ pé láti inú ọkàn wa ni tá à ń sọ ti máa ń wá? Ìyẹn ṣáà tún máa rò pé àǹtí mo fẹ́ sọ yẹn, tí mo fẹ́ sọ rè, kọ́kọ́ rò dáadáa pé à ṣó dùn ún gbọ́ létí, ṣọ́rọ̀ yìí, ṣé tí ń bá sọ, ṣé kò ní ní báwo làwọn ṣáwọn èèyàn ò ní rò wípé à kí ni nǹkan tẹ́ni yìí sọ náà, ṣó bójúmu?
Kò ní kọ́má, kò ní kó bá mi.
Ká tún wá rò pé tó ń bá sọ ọrú ẹ̀ sí mi, ṣé màá gbà Torí
Ṣó o lè gbà á?
Òótọ́ ni.
ó ní tó bá fi nǹkan lọ́ra ẹ wò, bá ṣe máa máa ṣe á yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
Kó tó sọ ọ̀rọ̀ yẹn, kọ́kọ́ rò pé tó bá yẹ pé mi náà sọ ohun tí mo fẹ́ sọ yìí sí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n ti ẹ̀ rò.
Wọ́n kàn máa sọ gbàgàdà.
Wọ́n kàn máa lanu náà ni, bó bá ṣe ń jáde náà ni.
Máa sọ.
Àti pé àwọn ẹlòmíì, ibi tó mọ̀rọ̀ sọ dé, nǹkan tí wọ́n lè gbà, wọ́n máa fi
Bẹ́ẹ̀ ni, wọ́n á máa fi lọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
lọ yàn.
Nǹkan tó mọ̀ pé tó bá sọ sí ẹ, o ò lè gbà, má sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Àti pé gbogbo ọ̀rọ̀ náà kọ́ léèyàn ń sọ, gẹ́gẹ́ bí Yorùbá ṣe, gbogbo aṣọ kọ́ là á sá lóòrùn, gbogbo ọ̀rọ̀ kọ́ léèyàn ń sọ. Kò sí bó ṣe lè máa jó ẹ lára tó, gbé e yẹ̀wò ṣọ̀rọ̀ yìí. Àti pé àwọn ọ̀rọ̀ míì wà tó yẹ pé wàá kàn sọ sílẹ̀, téèyàn bá ti ń fi ìtumọ̀ méjì mẹ́ta sórí ọ̀rọ̀, mọ̀ pé ọ̀rọ̀ tó sọ yẹn
Ó ti pọ̀
Obama tiẹ̀ ti sọ.
Bẹ́ẹ̀ ni, Obama sọ. Ẹja tún gbé pè. Hello, ẹ kúrọ̀lẹ́ o, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Ok, ẹ ṣé o. Kí lórúkọ yín? Ah, Òrè, ẹ pè wá padà.
Òrèbété.
Ẹni tó pè láti Ìlọrin, a fẹ́ gbọ́ nǹkan tẹ́ ẹ ní láti bá wa sọ. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, dáàpá máa mú gbogbo ẹ̀ mọ́ra wọn ni.
Ah, kò jù
Bọ̀bọ́ yìí ní ìsìn gẹ́ yìí, ó lóyún fún bọ̀bọ́ kan. Bọ̀bọ́ yẹn lóun ò fẹ́ oyún. Lẹ́yìn ọdún 10, ó tún wá padà wá nítorí ìyàwó tó fẹ́ kò lè rọ́mọ bí. Kí lẹ rí sọ sí? À ń bọ̀, ẹ já gbé pè. Hello. Hello. Ìyá, ẹ kúrọ̀lẹ́, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Ẹ kúrọ̀lẹ́, ẹbí ni mo pè lẹ́ẹ̀kan mà.
Ok.
Yes ma. Ẹ kí ló dé tó jẹ́ obìnrin ló máa ń lójú àyè àti máa sọ̀rọ̀ tó lè kó báyàn?
Ọkùnrin náà ń sọ. Ọkùnrin náà ń sọ.
Nìkan.
Àyè àti máa sọ ọ̀rọ̀ kan, máa sọ nǹkan tí wọ́n tó Obìnrin ló máa ń ṣe irú gbogbo nǹkan.
Ọkùnrin náà máa ń
Bóyá ẹ̀ tí ìbáwọn ọkùnrin tó máa ń ṣe bẹ́ẹ̀ pàdé ni o, àwọn ọkùnrin tó ń ṣe náà pọ̀ o,
Ọkùnrin
Wọ́n sọ̀rọ̀.
àwọn náà wà o. Ó kàn jẹ́ pé obìnrin ló pọ̀ jù lóòótọ́.
Ló pọ̀ jù.
Ẹ ṣeun tẹ́ ẹ pè wá o. Bọ́ Ẹ ti fẹ́ máa fi kínní, ẹ ti fẹ́ máa fi gígùn wa lára, ẹ ti ń tì bọ̀ wá lára, ó ti pọ̀ jù.
Obìnrin ló pọ̀ jù. Dúró, wọ́n ní ẹjọ́ ò kì í ṣe tèèyàn kéèyàn má mọ̀ ọ́ dá.
Bẹ́ẹ̀ni.
Lóòótọ́ lóòótọ́, obìnrin ló pọ̀ jù. Mo dẹ̀ lérò pé ìdí ni pé ṣé ká gbé pò yẹn ìpè yẹn náà.
Ká tún ẹ jẹ́ á gbé pè náà. Hello. Hello. Ẹ yí ẹ̀rọ yín sílẹ̀, ti wà lórí ètò, ẹ kúrọ̀lẹ́. Ẹ pè wá padà.
Bí mo ṣe ń sọ lọ, lóòótọ́ àwọn obìnrin ló máa ń sábà àárín obìnrin ló ti wọ́pọ̀.
Ló máa ń sábà
Ìdí ni pé mọ̀ pé àwa obìnrin, àwa la wà ń lé, ojú wa dẹ̀ máa ń rí, a máa ń gbọ́ oríṣiríṣi nǹkan. Wọ́n dẹ̀ ti ní ọwọ́ tó bá dilẹ̀ náà lèṣù máa ń
Lèṣù ń yálò, bẹ́ẹ̀ ni.
Ah, wàá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn míì láyé òde òní, ó ti ń yàtọ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn míì wọn níbi tó ń lọ, ọkọ nìkan ló ń ṣiṣẹ́. Ibi tó bá yẹn ti jókòó, tá ti ń tẹnu bọlẹ̀, tá ti ń ṣe náà
Ó ti lọ sí láti ilé kan lọ sí ilé kejì.
Ṣẹ́ni tó ti ìgbà tá a bá fi máa parí ètò báyìí, ìgbà tí bá fi máa délé gan, á ti rẹ̀ mí. Ọ̀rọ̀ ẹjọ́ mélòó mo fẹ́ tò? Á ti rẹ̀ mí, màá ti délé, màá lọ sùn.
Nǹkan tẹ̀mí kàn fẹ́ sọ ni pé èmi ò like kí n ṣọ́ obìnrin nìkan kan ló rojọ́. Ó dà pé tí padà àwọn obìnrin mi tẹ́ pé wọn kì í rojọ́ rárá, wọn ti ẹ̀ ráyè.
Bẹ́ẹ̀ni, wọ́n wà, Wọ́n wà.
Kò sí bó ṣe lè fi lọ̀ wọ́n tó
Òótọ́ ni, bẹ́ẹ̀ni.
Wọn ò ní sọ ọdún.
wàá máa gbọ́ wo ṣáàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀, tó bá wá bá mi ń sìn, tó bá yẹ pé mo jẹ́ nǹkan tí ò kì í rojọ́, èmi ń ro bọ̀, mi kì í rojọ́ jù.
A kì í rojọ́ pọ̀.
Ọmọ Ìjẹ̀bú ò lè wà kó má máa rojọ́. Like a máa ń sọ
Òótọ́ ni,
Ẹlẹ́jọ́ wẹ́wẹ́ ni wọ́n o.
A máa ń sọ ètò yẹ ká sọ.
A ní láti máa sọ̀rọ̀ gan mọ́, even ìwà wọn gan lásán láti máa mọ̀ pé ah,
Lórí ètò báyìí, àwọn aráalé wọn dá ẹjọ́ yìí.
ẹjọ́.
Ẹ ló, ẹ kúrọ̀lẹ́. O ẹ ṣe, Ọlọ́run ló ń tò. Kí lorúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá?
Òun láti ń pè Àbídèmí láti Òjò.
Ok, ẹ bá wa dá sétò.
Ẹ̀pẹ̀lẹ́ máa lórí ọ̀rọ̀ tí ẹ mú wá pẹ̀lú pé ẹjọ́ obìnrin ló ń lẹ́jọ́.
Àwa obìnrin máa rógo.
Ṣé nǹkan tẹ́ ẹ kàn fẹ́ sọ ni pé obìnrin ló ń rojọ́ jù? Ẹ fẹ́ kó yé wa again pé obìnrin ló ń rojọ́ jù.
Obìnrin ló Ọkùnrin kì í ráyè.
Wọ́n ní kókó kó là ń rọ́fà adití.
Ẹjọ́ ti ṣẹlẹ̀, ọkùnrin kì í ráyè jẹ́ àwọn ènìyàn máa ń rí ẹjọ́ ara wọn wí. Wọ́n yìí wọ́n bá ti jòkó ní méjì mẹ́ta.
Báwa ṣe jòkó báyìí àbí wọ́n ti ń ta sí wa lórí ètò.
Ẹ dúró, ẹ ṣọ́ ara yín o. Tó bẹ́ẹ̀ ṣe ń sọ yìí pé bá a ṣe wà yìí nísìnyí, tá a bá ti pé méjì mẹ́ta àti rojọ́.
Ẹjọ́ ni, ẹjọ́ ni.
Ṣé tá a bá rojọ́ yẹn, ṣé yìí máa pè lórí ètò?
Àbí o,
Ṣé tá a bá rojọ́ tá a rò, ṣé yìí máa pè sórí ètò?
Ẹ̀yin ẹjọ́ tàdé wà ń rò, ẹjọ́ gidi ni o.
Ẹjọ́ bá wa sọ, ẹjọ́ tẹ̀yìn fún wa yìí, ẹjọ́ tó ní làákàyè ni, ọ̀rọ̀ gidi lẹ́yìn wa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ òótọ́ tún ni, wọn ò parọ́.
Ẹjọ́ bálabàlà, ẹjọ́ tó lè lọ́dún.
Àti bú àwa obìnrin jù.
Ah, Mr. Bídèmí, ọ̀gbẹ́ni Bídèmí.
Ẹ ṣe, ẹ ṣe tẹ́ pè wá. Ẹ sọ pé tí ní wá sínú tẹ́lẹ̀. Ẹ ṣe, ẹ ṣe, ẹ já fẹ́ lómi láàyè.
Wọn ò dẹ̀ parọ́ o. Wọn ò dẹ̀ parọ́ o.
Hello. Ó dà, ẹ pè wá padà. Ṣe ló dẹ̀ bí pé kí n panu mọ́ torí kólúwẹ̀ má máa rojọ́ jù, àmọ́ mo máa sọ, kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe sí. Àmọ́ Ọlọ́run ṣe pé táwa ń sọ èyí tó mọ́gbọ́n wá ni, èyí tó mú làákàyè wá ni. Ọ̀rọ̀ obìnrin tí mò ń sọ fún yín, wọ́n ní wọ́n fún wọn lóyún. Ẹ ní sùúrù, mò ń bọ̀. Wọ́n náà fún wọn lóyún, wọ́n lọ sọ fún wọn pé mo lóyún, wọ́n láwọn ò fẹ́. Lẹ́yìn ọdún 10, wọ́n ti ṣègbéyàwó tí wọ́n lọ́hùn, wọn wá rọ́mọ bí,
Wọ́n fẹ́ lómi.
Wọ́n wá fẹ́ wá gbọ́mọ.
wọ́n wá padà wá. Kí lẹ rí sọ sí? Ẹjẹ́ àgbépè. Ẹ ló, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá.
Orúkọ mi Alhaji Raji Rasaq.
Ah, Aláàjì, ẹ kújọ́ mẹ́ta, ẹ kú àìríwá ìbéèrè wa.
Ẹ kújọ́ mẹ́ta o.
Ò ẹ ṣe, ẹ bá wa dá sétò.
Àwa nìyẹn o. Màdámù, ẹ kú náwó ìyàwó ẹ pè wá sí o. Akọ̀rìkẹ́ káàkiri náà ni o.
Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ kújọ́ mẹ́ta.
Ooo.
Akẹ̀wé kì í náà ni Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín.
Lọ́láyè láti wá rojọ́ ẹ̀ ní bínú o.
Ah, ẹ́.
Wọ́n wá ń filẹ̀ fóbìnrin báyìí.
Aláàjì, mo dẹ̀ nífẹ̀ẹ́ yín, mi ní sàn tó wà lọ́kàn mi torí mo nífẹ̀ẹ́ yín. Ẹ ṣeun tẹ́ ẹ pè wá. Yes sir. Wọ́n láwa là ń rojọ́. Ó da ọ̀rọ̀ lẹ̀ ìṣá kì í ṣáà ń ṣàwá ló kàn. Ó fún wa lóyún, mo wá sọ fún ẹ. Bọ̀dá Bernard, mo ti padà.
Ẹ dúró náà, ṣe mọ̀ pé inú eré máwùn àwòrán la ti máa ń rí gbogbo yẹn. Ṣé lè náà ó ṣẹlẹ̀ lójú ayé àbí?
Ó ṣẹlẹ̀ lójú ayé o, ó wá padà wá.
Ó ṣẹlẹ̀ lójú ayé.
So Ṣé kó fi gbogbo ẹlẹ́fọ̀ọ́ lọ́hùn?
Ṣé ẹ rí i? Ṣé o mọ̀ pé Níbo?
Ah.
Ẹ jẹ́ àfìjà fọlọ́run jà.
Níbo?
Ẹ jẹ́ àgbèpè. Hello.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀ lẹ́ kú ètò.
O, ẹ ṣe, Ọlọ́run ló ń to. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá.
Moses ní Moses láti Àbújá.
Ok, ẹ ṣe, ẹ bá wa dá sétò.
Ah, obìnrin náà ló ń sọ̀rọ̀ jù, àmọ́ kì í ṣe gbogbo obìnrin. Oní irú ìyàwó mi báyìí jíjẹni tó ń sọ̀rọ̀. Kò sí bọ́ ẹ ṣe ṣe tó.
Ṣe rí báyẹn?
Rárá. Kò sí kan tó kò sí lọ́rẹ̀ẹ́. Ṣùgbọ́n ní ṣe pé bóyá kí àwọn èèyàn wà àkókò lọ́rẹ̀ẹ́ kan pàtó. Àmọ́ àǹtí, bẹ́ẹ̀ bá lè sọ̀rọ̀, ẹ̀ lè wà lórí ìjòkó tẹ̀ wà yìí torí tó ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé ẹ sọ̀rọ̀ òǹkú bẹ́ẹ̀, àmọ́ tẹ́ ẹ bá lè sọ̀rọ̀, ẹ lè gbómi tẹ̀ wà torí iṣẹ́ tẹ̀ wà iṣẹ́ kẹ́ mọ sọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ó dà, ó dàbọ̀.
Ẹ ṣe o, ẹ ṣe tẹ́ bá wa dá sétò. Òótọ́ dẹ̀ Bẹ́ẹ̀ni.
Òótọ́ ọ̀rọ̀ náà sọ ní nǹkan tó sọ. Bẹ́ẹ̀ni.
Ẹni tí ò bá lè sọ̀rọ̀ lè ṣe irú iṣẹ́ wa yìí.
Bẹ́ẹ̀ni, sọ wọ́n sọ pé wọ́n sọ pé ẹ pé wọ́n ti padà bá wa sọ pé wọ́n ti máa ń rojọ́ jù nìyẹn.
Ọlọ́run má jẹ́ á sọ̀rọ̀ jámọ́.
Àwọn Ìjẹ̀bú ń rojọ́.
Gbogbo èèyàn ló mọ̀.
Pé àwọn èèyàn tó gbọ́n sí wọ́n ti mọ̀ pé ah Ẹ má jà sọ̀rọ̀ ṣe má tún bú wa.
Gbogbo èèyàn ló mọ̀. Bẹ́ẹ̀ni.
So gẹ́gẹ́ bá a ṣe ń sọ lọ, èmi á fìjà fọlọ́run jà, máa fọwọ́ lẹ́rán.
Ìjẹ̀bú 1, Ọ̀ṣun 1. Àti
Two tiẹ̀ nílé, two ní báyìí. Torí nǹkan tẹ́mi máa sọ lórí ọ̀rọ̀ yẹn ni pé, ṣé mo pé a kàwé, wọ́n máa sọ pé torí ẹ̀ ló fi da kéèyàn máa kàwé.
Bẹ́ẹ̀ni.
Torí mo mọ ọ̀rọ̀ kan tó fẹ́ fara pẹ́ eléyìí díẹ̀, ṣùgbọ́n tí bá ní kí n máa sọ gbogbo ẹ̀, ó máa gbà wá lákòókò. Ṣùgbọ́n ọmọbìnrin yẹn, bàbá ẹ̀ sọ pé má ṣe báyìí, ó ní láì nǹkan tó máa ṣe ni. Kí ni bàbá ẹ̀ ṣe? Bàbá ẹ̀ gba agbẹjọ́rò kan, ó ní dákun, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ rèé, bá ń draft ẹ̀ bẹ́ẹ̀ ṣe máa ń kọ́ yẹn, kán bá lè mọ̀ pé mo sọ fún tó kó bọwọ́ lùwé pé lóòótọ́ lóòótọ́ ní tóun fẹ́ ṣe rìn, tó bá máa dọjọ́ iwájú kó má bàa sọ pé rárá, òun ti ṣe ń jẹ ọkàn òun. Ọmọbìnrin ṣàbùwọ́ lùwé. Kí ni tí mo wá fẹ́ fàyọ? Ká ní pé bèbí yẹn, ká ní pé ó mọ̀ ni, wọ́n máa sọ pé iléèwé tá a lọ, a máa gbára tá a ní. Kóun náà ti wá agbẹjọ́rò kan, kó ti fún, kó ti sign paper, kó ti sign paper lọ kó sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Kó wò pé Ẹni tí ò gbóyún ò gbọmọ.
Kó gbọ́mọ̀, bẹ́ẹ̀ ni. Tó bá ti yọ oyún yẹn ńkọ́, kí ló fẹ́ wá gbà nísìn?
Àbí.
Ọdún 10 tọmọbìnrin yẹn ti dá tọ́jú mọ́ ọmọ nìkan, ṣó wá jẹ́ nǹkan kékeré ni tí wàá kàn wá dé tó wá sọ pé kí
Ẹ jẹ́ ká fi gbogbo nǹkan lẹ̀ fọ́ lọ.
Kíni, èmi ò tiẹ̀ ní bá wọn jà. Mi ò ní bá wọn jà.
Kí ni ìwọ bá ṣe
Kí ni ò bá ṣe?
Ọlọ́run á fún wọn lọ́mọ tí wọ́n lọ́jọ́ wá.
Bàbá mi dá fún ẹ.
Ọlọ́run á fún wọn èmi o.
Ó máa ṣe
Ẹ mọ̀ pé irú ọmọ tó bá wà ń ta bẹ́ẹ̀, irú ẹ̀ ni àwọn pásítọ̀ máa ń sọ fún wọn pé ìṣúra ẹ̀ kan ń bẹ ní.
Wọ́n yà máa gbàdúrà tí wọ́n bá wà láàánú lọ́lọ́run kọ́
Kọ́ máa gbàdúrà. Ọlọ́run á ṣàánú fún wọn.
Wọ́n ní ìṣúra yẹn ó láti mú wá sí tòsí ẹ. Tó bá mú wá sí tòsí ẹ yẹn gan ló máa ṣokùnfà ètò gbé sílé.
Ìṣúra tí wọ́n ti jù látọdún 10.
Láti jọ́ ìjọ́ yìí.
Wọ́n ń tàn Wọ́n ń tàn wọ́n tó tọ́.
Eléyìí ò tiẹ̀ ní ìdọ̀rọ̀ ìjà rárá rárá rárá. Kọ́ lọ máa gbàdúrà sọ́lọ́run wọn.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run á fún wọn lọ́mọ tiwọn.
So ẹ̀yin tí wọ́n fún kẹ́ ẹ̀ lẹ́mìí dáríjì lórí ètò.
Èmi Mi ò bínú, mo ti dáríjì tipẹ́tipẹ́.
Bàbá mi dá fún ẹ, àbí?
Ha,
Tẹ bá dáríjì, ẹ fọmọ ẹ fọmọ fọlọmọ.
Ah, no,
Lo ọmọ fọlọ́mọ ń bọ̀.
Tábà ní àwọ̀ ẹ fọmọ fọlọmọ.
Bíi ti báwo jàre, ṣéyàn kan ló ń bímọ ni? Ṣèbéyàn méjì ló lọ́mọ.
Wọ́n fún wa lóyún ni. Wọ́n fún wa lóyún ni.
Ẹ pẹ̀lẹ́.
Ok o, èmi ò tiẹ̀ ní sọ̀rọ̀
Ẹ ǹlẹ́. Tẹ́ bá fẹ́ lọ ṣe DNA gan, test gan, ẹ máa rí i pé ọmọ yìí ó jọ ìyá, ó jọ bàbá. Kì í ṣèyàn kan ló ń bímọ.
Ẹ bọ̀ wọ́n fún yàn lóyún ni.
Èèyàn méjì
Ok.
Òun náà dẹ̀ gbà á àbí kò gbà á?
Abẹ́yìn fún yàn lóyún. Bẹ́ẹ̀ ni,
Ẹ̀ two ti gé fọ̀ báyẹn. Tọ́ bá fún òun náà gbà á, two ti gé fọ̀.
Àbí o.
Bó ṣe rí nìyẹn.
So ẹ lẹ́mìí dáríjì bẹ́ẹ̀.
Kì í sọ̀rọ̀ ìdáríjì.
Ìdáríjì tó bá dáríjì
Tí kò bá dáríjì, kò ní tọ́jú ọmọ yẹn, kò tiẹ̀ ní fọmọ yẹn lẹ̀.
Ẹ nígbà tó dẹ̀ wò pé ṣé rí, kò sí bó ṣe lè rí nǹkan tó bá lọ fógún ọdún, ó máa padà wá.
Tó bá jẹ́ pé ìyàwó tó gbé sílé, bá jẹ́ pé ó bímọ fún, kò ní rántí ọmọ yẹn mọ́.
Láíláí, ó mà ṣe Láíláí.
Kò ní rántí pé ó lọ́mọ ń ta mọ́. So èmi ò bínú sí mo ti dáríjì tipẹ́ tipẹ́ tipẹ́.
Ṣé o mọ ohun tó tó ọmọbìnrin yẹn ti máa rí? Ṣé o mọ nǹkan tó fojú ẹ̀ rí? Ṣé olófin máa sọ wípé tá a bá ń ṣe nǹkan, ká máa ronú ọjọ́ ọ̀la, torí àmọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ ọ̀la.
Ah, ah, ìyà tó ti jẹ. Òótọ́ ni.
Bẹ́ẹ̀ ni, àmọ́ tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ ọ̀la.
Àwọn ìbá ní word ni oh word ni.
Ó yẹ kí gbogbo èèyàn máa mọ̀ wípé èní la rí o, a dẹ̀ mọ nǹkan máa ṣẹlẹ̀.
Kò sẹ́ni tó mọ̀ ọ̀la. Ẹ wo ẹja dókè lọ́yìn ara ilé òun náà láti ń sọ látàárọ̀. Ṣé ẹ̀ ń gbọ́ tí Olúwájú wọn lọ tó múlẹ̀ pé
Èyí látàárọ̀ wọ́n sọ pé obìnrin ni obìnrin, ní ìsìn ọkùnrin náà ti ṣe tí wọ́n kọ́ tún dá sí.
Àbí o?
Kó tún dá sí i.
Àwọn ará Ọ̀ṣun
Àlejò wa yìí, ah, èmi àti ẹ dà pé bá a ṣe súnmọ́ àwọn
Ẹ ṣáà máa ní sùúrù.
Energy yẹn.
Ẹ wo, èmi ò mọ̀ bóyá òótọ́ dá ń pa àwọn ará Ọ̀ṣun lẹ́mìí ìdáríjì o, torí gbogbo bó ṣe ń lé wọ́n ń lé mọ́ wọn jù lórí ètò ẹ pé mo ní kán ti padà step down.
A ti sọ fún ẹ.
Mo ti padà filẹ̀ pé
Ọ̀ṣun 4 báyìí,
Ìjẹ̀bú 1. Yes.
Ẹ wọ ẹ̀yin ará ilé, ẹja dókè lọ́hùn-ún, tá a bá padà dé, a ó máa bẹ́tò lọ.
Ẹ̀yin ará ká o.
Ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀.
Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún sẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ̀yin aráalé, ẹ káàbọ̀ padà. Ṣé ẹ ti mú mi báwa náà ṣe ti lọ ṣẹ́ mi mu? Ṣé ẹ mọ̀ pé fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ pẹ́ díẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ pẹ́ díẹ̀. Ẹ má gbàgbé pé aago 4 nètò yìí ń bẹ̀rẹ̀, kẹ́ ẹ bá lè bá wa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, kẹ́ ẹ lè gbọ́ gbogbo, torí a ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Àwọn ọkùnrin ti pè, bó ti jẹ́ pé àwọn ọkùnrin gan ló pè jù, àwọn obìnrin, ẹ dẹ̀ wá fi ẹ dá wa dá lórí ètò. Wọ́n dẹ̀ wá dá wa dá ni pé ẹ ká máa ṣe àwọn ọkùnrin wá sọ
Ibi báyìí dẹ̀ láti nílò yín bẹ́ẹ̀ lọ sí pé women empowering women.
Women supporting Ẹ tó yẹ
Kẹ́ ẹ wá kẹ́ ẹ gbọ́ wa sókè. Ẹ wá jẹ́ káwọn ọkùnrin máa pè wá kọ́ máa bẹnu àtẹ́lù wá pé obìnrin ló ń wíjọ́, obìnrin ló ń wí bótóbótó, obìnrin ló ń ṣe obìnrin.
yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ jọ, kó tó di pé a lọ, ọ̀rọ̀ yìí ó wà important ká sọ.
Kò yẹ kó rí Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ṣé oṣù 6 ṣó ti yá jù fún opó láti bẹ̀rẹ̀ sí í fẹ́ lòmíì nítorí pé ọkọ ẹ̀ ó pàdánù ẹ̀mí ẹ̀ nínú ìjàmbá ọkọ̀, òun àti àlè ẹ̀?
Ọ̀rọ̀ yìí máa lágbára fà.
Ó dá mi lójú pé bí mo ṣe bú sẹ́rìn yẹn lẹ́yìn náà bú sẹ́rìn, àbí bẹ́ẹ̀ kọ́? Mo mọ̀ pé bẹ́ẹ̀ lẹ́yìn náà ṣe bú sẹ́rìn.
Wọ́n ní oṣù 6 ṣó ti yá jù fún opó láti fẹ́ lòmíì nítorí ọkọ ẹ̀ ó pàdánù ẹ̀mí ẹ̀ nínú ìjàmbá ọkọ̀, òun àti àlè ẹ̀, òun àti side
Oṣù 6
Ó dá wọn lójú pé àlè ni ẹni yẹn.
Bẹ́ẹ̀ ni, àlè ni.
Side chick.
Bẹ́ẹ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀.
Wọ́n confirm pé
Bẹ́ẹ̀ ni wọ́n sọ pé àlè
Oṣù 6 ti pẹ́ jù.
ó ti pọ̀ jù.
Ẹ̀rọ wọn ará Ọ̀ṣun.
Ó ti pẹ́ jù. Wọ́n tó máa sọ pé òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ló ṣe máa ń rí, ṣùgbọ́n òótọ́ ni.
Oṣù 6.
Oṣù 6 lọ́rùn ó ti pẹ́ jù.
Ó try. Mo yin obìnrin yẹn báyìí, mo gbọ́wọ́ fún ẹ o, mo gbédìí fún ẹ o, mo yin ẹ báyìí.
Ẹ jẹ́ kí mi gbé gbédìí fún ará Ọ̀ṣun, ẹ jẹ́ kí mi ṣàgbé pé.
Ẹgbẹ́.
Hello, ẹ kúrọ̀lẹ́.
Hello,
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kú ọ̀lẹ́ o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá.
Ẹ jọ̀ọ́, mo ní ara ẹ̀ ìbéèrè tí wọ́n béèrè, mo fẹ́ fèsì sí o.
Ó dá, ẹ fèsì sí.
Èmi ni arákùnrin tó pè lẹ́ẹ̀kan.
Òkè, ẹ bá wa dá ṣètò.
Oṣù 6 yẹn.
Ó ṣe kí ni?
Àgbọ̀yìn o.
Oṣù 6 yẹn ti já jù.
Ó ti yá jù lẹ́kùnrin ọkùnrin tó yẹ pé òun àti àlè ni wọ́n jọ.
Òun àtàlẹ́.
Ó ti já jù, ó yẹ kó lè pé ọdún kan.
Ah, tó bá jẹ́ pé ọkùnrin ni, tó bá ní ká switch role, tó bá jẹ́ pé ọkùnrin ló ṣẹlẹ̀.
Ẹ ó yẹ kó fìjà fọlọ́run jà. Òun kọ́ ló máa dájọ́.
Ah, Ọlọ́run ìṣá, Ọlọ́run iná ni, Ọlọ́run ló máa dá gbogbo ẹjọ́. À ń gbọ́ yín.
Ẹ ń fi.
Ọlọ́run ni ènìyàn. Ọlọ́run ló ń dájọ́, ó yẹ kó lè dúró ọdún kan.
Òótọ́ ni.
Ọdún kan.
Gbáko, oṣù 6 yẹn ti yá jù.
Ó dà.
Ó dà, ẹ ṣe.
Ẹ ṣeun.
Ó wà nínú àsọtẹ́lẹ̀ pé anybody tó bá lù sí ọkọ àbí ìyàwó gbọ́dọ̀ dúró ọdún kan.
Ó dà.
Ó dà.
Ẹ ṣeun.
Ẹ ṣé, a dúpẹ́.
Àti èyí tá a máa yọ ń bẹ, ẹ ṣe. Èmi ò kú sọ nǹkan kan. Àwọn ará Ìjẹ̀bú, bóyá ọdún kan náà àbí kẹ́ ẹ̀ jù bẹ́ẹ̀ fà ká a máa ń fi gbogbo nǹkan lẹ̀ fọ́ lọ́wọ́.
Irọ́ ni.
Ṣùgbọ́n àwọn ará Ṣé ẹni bó ṣe ń sẹ́rí bí ṣé wọ́n ṣe ń le?
Ṣé àwọn ará Ìjẹ̀bú yìí, irọ́ ni. Ó máa le torí ní tí ò dá lórúkọ méjì, àìdáa náà
Oṣù 6 ti pẹ́ jù. Oṣù 6 ẹ ṣáà jẹ́ kémi ó gbé pé o. Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Yà, ẹ kúrò ní, ẹ kú ètò.
O, ẹ ṣeun, Ọlọ́run ló ń tò. Kí lorúkọ yín àti ibi tẹ́ ti pè?
Òkè Ọlájídé ló ń pè láti Ìbàdàn.
Ok, ẹ ṣe bá wa dá sétò.
Ẹ pẹ̀lú ọ̀rọ̀ tí ẹ̀ bá lọ, nǹkan tí mi rí ni pé lápá ó ti yá jù fóbìnrin oṣù 6 péré.
Tó bá jọkùnrin ń kọ́?
Ẹ rántí pé ọkùnrin ẹ lè fi wé obìnrin. Torí pé ní àìní àlè ẹ jẹ́ ká máa bíbẹ̀rù Ọlọ́run.
Àwọn obìnrin náà la máa ń fara dà gbogbo nǹkan.
Ẹ ṣeun, Ọ̀gbẹ́ni Ọládídé láti Ìbàdàn.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Hey.
Ìjọ tọkọ àtìyàwó dẹ̀ máa fẹ́ra wọn, bọ́n ṣe jọ lọ síwájú Olúwa báyìí, wọ́n ní till death do us part la ṣe jọ máa ṣe. Ìyẹn àkọ́kọ́. Àwọn méjèèjì, pásítọ̀ ò sọ fún wọn pé àbá àfa wọn ò sọ fún wọn pé ìwọ ṣe pàtàkì jù wọ́ lọ.
Jù wọ́ lọ.
Wọn ò sọ bẹ́ẹ̀ o, nǹkan nǹkan náà ní yín náà sọ o.
Ẹ bá jẹ́ obìnrin yẹn ló òun náà ló ní accident pẹ̀lú
Kódà ọ̀sẹ̀ kan náà máa sọ, wọ́n ní
ọ̀sẹ̀ kan yẹn ti pọ̀ jù fọkùnrin.
Kọ́ máa lọ.
Ọjọ́ yẹn gan á ti ní girlfriend mi.
Ṣe rí i pé equation yìí kò balance?
Kò balance. Obìnrin náà nìkan náà ni.
Wọ́n lóṣù 6 yá jù fún ọkùnrin tó yan ìyàwó ẹ̀ jẹ.
Kò balance. Ṣé wọn Wọn ti ẹ̀rọ nǹkan tí obìnrin yẹn gan tó máa go through ní gbogbo ìgbà yẹn, kíyàn kàn gbọ́rú nǹkan báyẹn pé ẹni báyìí báyìí, nǹkan báyìí lọ́kọ ẹ lọ ṣe ò ibẹ̀ náà ti wá kú. Ah, ah.
Ah, ó kù díẹ̀ káàtó.
Ẹ̀yin ọkùnrin tó máa go through nǹkan.
Emotional trauma tóbìnrin yẹn máa go through. Ah, no, no, no. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Nítorí tabaníká gbé kínní yẹ̀ wò toró jẹ́ kí má kàn sọ gbogbo tó wà lọ́kàn mi. Torí tí bá sọ Èmi máa sọ pé ó toró jọ̀dọ̀ obìnrin nísìnyí, ó di pé oṣù 6 ṣe kinní kan jù.
Ẹ̀yin ará Ìjẹ̀bú, ẹ sọ, ẹ sọ. Lọ́fíìsì. Bẹ́ẹ̀ni.
Tó bá jọ̀dọ̀ ọkùnrin ní
Ọ̀sẹ̀ kan náà máa sọ.
Nǹkan tá à ń sọ kọ́
Èkó la máa sọ, òun kọ́ la máa sọ, òótọ́ ni. Ẹ ló ẹ kúrọ̀lẹ́.
Èmi mo pè lẹ́ẹ̀kan látàbújá.
Ok, ẹ bá wa dá sílẹ̀ náà.
Ah, ó yẹ kó obìnrin lè dúró fọ́dún bí ọdún kan àbọ̀.
Ẹ̀yin tún sọ ọdún kan àbọ̀.
Ẹ tún ti bọ̀rọ̀ jẹ́ o.
Ẹ̀yin ará Àbújá yìí máa, ẹ̀yin ará Àbújá yìí máa ṣe kinní o.
Ẹ tún bọ̀rọ̀ jẹ́ o.
Ọdún kan àbọ̀ tún ni.
Ẹ kó jẹ́ ọkùnrin náà bí ẹ̀sìn ọkùnrin.
Ọkùnrin ò lè dúró tó
Àwọn ọkùnrin ò lè dúró.
Ṣé yìí rò pọ́kùnrin lè dúró bẹ́ẹ̀ yẹn? Ó lè dúró tó.
Ọkùnrin lè dúró o.
Àgbà.
Èmi gan ò gbà á gbà.
Ẹ̀yin tó yẹ pé ìdí ẹ máa gbé tó, ẹ̀yin tó yẹ pé ìdí nǹkan tẹ́ ẹ ṣe, ọlọ́mọdé àtọ́jú kiri tá a jojú kinní kan tó dọ́jọ́ kú, ibẹ̀ lẹ gbà ṣe kinní kan lẹ gbà lọ. Ẹ̀yin ṣẹ́yìn yẹn lẹ máa dúró ọdún kan àti kinní.
Ọ̀rọ̀ Fúnmiláyọ̀ yé mi. Ká má fi gbogbo ẹnu sọ.
Ká má fi gbogbo ẹnu sọ.
Ó yé mi. Níbo ọdún kan wo náà tẹ̀fẹ́ dúró?
Wọn ò lè dúró oṣù kan.
Àdà fún ẹ.
Oṣù kan gan wọn ò lè dúró.
Oṣù kan. Tó bá ti Ọkùnrin máa ní ó mà ti gbìyànjú.
Ká má sọ pé ọdún kan àbọ̀.
Ìyá máa wò.
Aláwọn ọkùnrin, àwọn obìnrin gan sọ pé kí ni ọjọ́ tó bá ń tí ó ń ti ọmọbìnrin yẹn, tó bá ń ti ọmọbìnrin yẹn bọnú ilẹ̀, ẹni tó máa gba ipò ẹ̀ gan ó wà ń bẹ̀, wọ́n jọ wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ó ti dúró.
Òun ló bá wọn dáwọn àlejò lóhùn, òun ló bá wọn.
Ó sọ pé ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Kí wọ́n má bàa ṣàwọn nìkan.
Ọkùnrin.
Kíní kan ká tó mọ̀.
Wọ́n nílò èjìká tó ń láti.
Wọ́n ti kó wọlé náà nìyẹn. Wọ́n ti kó wọlé náà nìyẹn.
Bẹ́ẹ̀ ni, torí mo ti gbọ́ kinní kan tó yẹ pé ọmọkùnrin yẹn sọ wípé, ọmọbìnrin yẹn ló sọ pé súná ọmọ ẹ̀, girlfriend ọkọ ẹ̀, Òun ló bá wọn dáná.
Ọkọ ẹ̀ wá.
In fact, òun ló gbé náà oúnjẹ iná dídá fún.
Àwọn Ọlọ́run ló máa dáríjì wọ́n.
Òun ló ń dáná, òun ló mọ̀ pé àwọn.
Àwọn ìbọn máa sọ pé men are scum, scum gidi ni wọ́n.
Ẹ̀ẹ́dẹ̀ máa wo àwọn ọ̀rẹ́ ọkùnrin yẹn, wọ́n mọ bèbí yẹn o. So ẹ mọ̀ ibi táwọn ọkùnrin, àwọn ọ̀rẹ́ ọkọ yẹn wà, ibẹ̀ ló Oúnjẹ ń lọ síbẹ̀ lásìkò.
máa lọ.
Ẹ ṣáà mọ̀ pé kí ló ń ṣẹlẹ̀ ń bíbà ẹ̀.
Lọ́jọ́ súná.
Ṣe rí nǹkan báyìí?
Ẹ rí yẹn.
Àwọn ọkùnrin, ẹ bẹ̀rù Ọlọ́run.
Ọkùnrin, ẹ bẹ̀rù Ọlọ́run.
Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin ọkùnrin.
Ọkùnrin, ẹ bẹ̀rù Ọlọ́run o, nítorí ìdá kan nǹkan ẹ mọ̀ pé àwọn ọkùnrin wọ́n lè ṣe oríṣiríṣi nǹkan tẹ́ pa á mú jẹ. Obìnrin ò lè ṣe àwọn nǹkan bí wọ́n tẹ́ pé obìnrin ò lè ṣe tá a mú jẹ.
Society wa gan, ó tiẹ̀ ti ń indulge àwọn ọkùnrin.
Bẹ́ẹ̀ ni, àwùjọ wa ti ó fàyè gbà.
Ó fàyè gbà.
Kẹ́ tó wọn ti sọ pé bọ́lá ń ṣe dá àwọn ọkùnrin
Ó fàyè gbà.
Náà ni ọkùnrin ni.
Kò lè yẹ kó rí bẹ́ẹ̀.
They are polygamous in nature, ọ̀rọ̀ wọn ni. Àwa gan polygamous.
Irọ́ dẹ̀ ni.
Àbí ta ló sọ fún yín pé àlẹ́ lọ síta káwọ́, ah, ọmọ ọmọ ló tán yìí. Ẹ wọ
Obìnrin náà lójú, torí wọ́n máa ń rò pé bóyá tóbìnrin bá ti lè ṣègbéyàwó báyìí, ojú ẹ̀ ti fọ́, kò ríran mọ́.
Kò yé mi o, ṣé àárín kákan wò pé bí bọ̀bọ̀ yóò tiẹ̀ jẹ́ ọkọ ẹni tó jálè ẹ̀.
Obìnrin náà ríran o. Ká máa fi ṣe.
Bọ́ a kàn fi gbogbo ẹlẹ́gbẹ̀ẹ́
Ọlọ́run fi iṣẹ́ ìràn wa, bẹ́ẹ̀ ni.
Ká máa ṣọmọ gidi lọ pé àwọn obìnrin àgbà.
Ọkùnrin ni mo mọ̀ pé wọ́n máa nífẹ̀ẹ́ ìyàwó wọn dénúdénú. Wọ́n máa pàdé ọmọbìnrin, wọ́n máa sọ fún pé mo like ẹ, mo nífẹ̀ẹ́ ìyàwó mi gan-an.
Irọ́ náà ń pa.
Mi ò fọ̀rọ̀ ìyàwó mi ṣeré o.
Pa wọ́n nífẹ̀ẹ́.
Mi ò fọ̀rọ̀ ìyàwó mi ṣeré o, bọ̀ mo kàn like ẹ ni. Màá máa tọ́jú ẹ.
But mo nífẹ̀ẹ́ ìyàwó mi, ò lè fẹ́.
Ṣùgbọ́n mo nífẹ̀ẹ́ ìyàwó mi. Wọ́n á máa fún ẹ lásìkò pé aago 5 títí aago 5 mo máa wà lórí ètò láago 5. Anytime from 5:30 má pè mí.
Mo ti wà ní pẹ̀lú ìyàwó
Ọ̀rọ̀ orí ahọ́n ni.
Mo nífẹ̀ẹ́ ìyàwó mi, fọ̀rọ̀ ìyàwó mi ṣeré o. Kiri kan bọ̀ mo like ẹ.
Ọkùnrin, ẹ bẹ̀rù
Àkáǹtì bó la máa kọ yẹn sí ẹ̀yin ọkùnrin.
Kò yé wa o, àmọ́ bí tá a máa kọ sí o.
Ẹ wò ó, gbogbo iná láti sọ lórí ètò, ẹ jẹ́ ká mú ní kọ̀ọ̀kan ọ̀rọ̀ ẹnu, ẹ jẹ́ gbé pé káfí lè máa ṣe lọ. Hello, hello, ẹ ti wà lórí ètò. Ah, ok o. Anyway, gbogbo tá a ti ń sọ látàárọ̀, ọ̀rọ̀ ẹnu, wọn ní ká ṣọ́ra fún un, Ọlọ́run má jẹ́ á sọ̀rọ̀ já.
Pàtàkì o.
Àmín o.
Then wọ́n ní ẹ̀yin ọkùnrin, ẹ máa ṣu síbì kan, ẹ ní lè ṣe kinní kan. Ibi tẹ́ bá ti mọ̀ pé ẹ ní lè kó, ẹ má ṣu síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ má ṣu síbẹ̀. Ẹni iṣẹ́ àfẹ́ bá wa sọ̀rọ̀.
Èmi ti fáwọn èèyàn ní tip tó máa lò báyìí.
Hello.
Hello.
Ẹ kúrọ̀lẹ́, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ẹ kú ọ̀lẹ́ mà.
Ó, ẹ ṣé o.
Yes ma.
Ẹ bá wa dá sétò ní kíákíá.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká bá àwọn obìnrin sọ̀rọ̀ dáadáa lórí ètò yìí.
Ok.
Èmi náà ni akoto ayé ni.
Ó dáa.
Ẹ mo ní kẹ́jọ ẹ bá àwọn obìnrin sọ̀rọ̀ torí wọ́n ẹ̀ gbọ́ràn. Tí ò sí nǹkan gbogbo kó lè lọ bó ṣe rí. Ẹ jẹ́ káwọn obìnrin wọ́n fojú sọ̀nà kan. Ẹ̀hẹ́n. Wọ́n ní ọkùnrin lè ìyàwó méjì kò burú, mẹ́ta kò burú. Ṣùgbọ́n ìkan ṣoṣo lolúwa yàn fún obìnrin. Tó ẹ jẹ́ káwọn obìnrin kí wọ́n dúró lórí ẹsẹ̀ wọn. Àwọn ọkùnrin náà ká dúró lórí ẹsẹ̀ wa o. Ìyàwó kan kọ̀ọ̀kan. Ẹ̀sùn bá jẹ́ pé a ní ọkọ tó fẹ́ fẹ́ méjì mẹ́ta kó dúró lórí ọ̀rọ̀ rẹ̀.
Ọlọ́run.
Ó dáa, ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣe Àdúpẹ́.
Ẹ wo ẹ̀yin aráalé, ẹ òun ní ká jẹran pẹ́ lẹ́nu, àmọ́ òfò ọ̀fun náà òun ni ò jẹ́. Gbogbo ìta àti sọ lórí ètò yìí, ẹ mú ètò ṣe kókó ń bẹ̀ kẹ́ ẹ mú lò, torí tiwa kọ́ ò, torí ẹ̀yin gan ni. Ọlọ́run má jẹ́ á ṣì sọ, Ọlọ́run má jẹ́ á ṣìṣe, ẹ Ọlọ́run má jẹ́ á dẹ̀ ṣìrìn. Ẹ wo, ẹ ibi la máa fi àdàgbà ètò sí. Ẹ jẹ́ ká máa fi lè ṣe lọ. Èmi àtàwọn baby girls mi à ń dágbére fún yín pé ká fìrè àti ayọ̀ ká fi pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Ó dà.
Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn, máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tó fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.